ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، حمد عباده الشاكرين الذاكرين، حمدا يوافي نعم الله علينا. أشهد أن لا إله إلا هو وحده لا شريك له، وأشهد أن نبيه وحبيبه محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله، صلى الله عليه وعلى أصحابه، صلى الله عليه وعلى الذين اقتفوا أثره إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run, adá ọpẹ́ àfi gbé títóbi fún ọba adẹ́dá, àfi mọrírì ẹ̀, àfi juwọ́jusẹ̀ lẹ̀ fún wípé ẹrú rẹ̀ là ń ṣe, àfi ṣe ìwárìrì wípé kò síbi tá a fẹ́ lọ tó ju òun náà lọ, torí òun náà la dẹ́dà wa. Adá ọpẹ́ lórí oore tó ṣe fún wa tá a mọ̀ tán débi-débi tá a lè kà tán. Adá ọpẹ́ lórí yìí tí a lè ronú kàn nínú oore tó ti ṣe fún wa. Adá ọpẹ́ lórí yìí tí ìròrí wa ò lọ́bẹ̀ nínú oore àtàánú tó ti ṣe fún wa. Àgbàpọ̀ òun náà lọ́lọ́run, òun náà ló ń ṣe é. Àgbàpẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú rẹ̀ ní, òjíṣẹ́ rẹ̀ ní. Kọlọ̀mbà wa kí ànábì, kọlọ̀mbà wa gẹ́ àwọn sàhábà, àwọn tàbíùn, gbogbo àwọn ẹni rí, kọlọ̀n kó bá wa kẹ́ wọn àti gbogbo àwọn tó ti ṣe Islam síwájú, àtàwọn tá à ń ṣe lénìí, àtàwọn tí ó mọ̀ ṣe tó bá di lọ́la. Kí gbogbo wa ní inú ilé pé a kú ìlákòólé kan Sunna TV, a kú ìfẹ̀mísí ètò Sunna TV, bó ti ń lọ bó ti ń bọ̀, a kú ìfẹ̀mísí. Àbí tóbi Ọlọ́run bẹ̀ lọ́hùn. Iṣẹ́ ìjọsìn náà nìyẹn náà, kọ́lọ́n kó gbà ní ìbáàdà fún wa. Àkí àwọn bàbá wa Abdulrazak Saka Àríkọ́ṣe àti bàbá wa Yakub Saka Àríkọ́ṣe àti bàbá wa Musa Saka Àríkọ́ṣe. Àkí wọn, abẹ́ lọ́hùn fún wọn. Ìpín tọ́lọ́hun ti ṣe fún wọn nínú ọlá Ọlọ́run níjẹ́ ó lọlẹ̀. Gbogbo fámílì Àríkọ́ṣe lápapọ̀, Ọlọ́run níjẹ́ máa padà sí àbúrú. Ohun táwọn náà wá ń bílẹ̀ lọ́mọ, Ọlọ́run ó ṣe wọn lólu ọmọ, Ọlọ́run ó ṣe wọn lọ́mọ alálùbáríkà. Àkí wọn ìpè wọn kú ìnáwó sí Sunna TV lọ́tún lọ́sì. Bákan náà kí àwọn dókítà wa Abdulrazak Shituthani tí wọ́n jẹ́ olámójútó, tí wọ́n ń ṣàmójútó, tí wọ́n ń gbé wa wá láti Nàìjíríà wá sí orí ètò yìí, tí wọ́n sì ń ṣe létòlétò tó fi ń wúlò fún gbogbo ayé. Tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, ìkúnlọ́wọ́ Ọlọ́run àtàránṣẹ́ ẹ̀kọ́ lọ́mọdé tán nínú ọ̀rọ̀ wọn. Akí dókítà wa Abdulwasin Idris Akànní, táwọn náà jẹ́ olùmúgbálẹ́gbẹ̀ẹ́ fún àwọn dókítà wa Abdulrahim Shituthani. Akí gbogbo àwọn àfáà tí Ọlọ́run ní kí a máa dáhùn ká máa sọ̀rọ̀ nínú Sunna TV. Akí gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV. Akí gbogbo wa tá à ń gbọ́ wa ń lé, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Àfi tó dání kí wa A fi ntí àwa náà ó máa retí, a fi kí wa, a fàdúà ṣe fún wa wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Lẹ́ni pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run, ntí a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ òun ni ìbánikẹ́dùn nínú Islam, àwọn ẹ̀kọ́ tó wà fún àti àwọn àṣìṣe tó yẹ ká jìnnà síbẹ̀. Ìbánikẹ́dùn ìpè lágbájá kú, ìbánikẹ́dùn ìpè tàmọ̀dó padà sọ́dọ̀ Ọlọ́run, àdéhùn Ọlọ́run ni walanabluwannakum bishay'in minal khawf wal ju' wa naqsin minal amwali wal anfusi wath thamarat wa bashiris sabirin. Ọlọ́run ní àdéhùn tóun ṣe òun ni wípé ní dandandan máa retí àdánwò bishay'in minal khawf. Ọlọ́run ní díẹ̀ náà ni àdánwò tóun fi kàn yín, díẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run, àwọn púpọ̀ ní lọ́dọ̀ àwa. Bí èèyàn bá kú fún yàn, díẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ ẹni tó kàn púpọ̀ ní lọ́dọ̀ ẹ̀, torí ń tọ́lọ́run dá sáyé ní mùsíbà tó pọ̀ ni. Àdánwò a máa pọ̀ ńgbà mí, àdánwò a máa kéré. Àmọ́ tọ́lọ́run jẹ́ ó yé wa níbi àyà yẹn ni pé ní bó ṣe pọ̀ lọ́dọ̀ ẹ̀yin díẹ̀ náà yìí ní bishay'in, Ọlọ́run ni àá fi díẹ̀ tọ́ yín wò minal khawf, nínú bẹ̀rù, wal ju' àti ebi, wa naqsin minal amwali wal anfusi wath thamarat, àti kí owó yín máa dínkù, kẹ́mi yín máa dínkù, gbogbo ń tẹ́ ẹ fẹ́ jẹ kó má pé kó máa dínkù. Ọlọ́run wa bashiri sabirin, Ọlọ́run àwọn tó bá lè kọ́ sùúrù ní kẹ́dùn nínú. Bó ṣe wá jẹ́ díẹ̀ yìí lọ́dọ̀ Ọlọ́run, àfi tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, gbogbo ẹni tí àdánwò ti kàn, kọ́nà ọba jalla wa ala kó bá rọ̀ wọn lójú. Gbogbo kó wa wa náà, kọ́nà dákun kó jọ kó ṣàánú wa, kó ṣọ́ wa kó níbi àdánwò tí ó gba tọlọ́run lọ́wọ́ wa. Ló fi já sí wípé ní kéèyàn kú, wa naqsin minal amwali wal anfusi wath thamarat, àdánwò Ọlọ́run ni. Níbi àyà mi Ọlọ́run tiẹ̀ wá là pọ́npọ́n pé kullu nafsin dha'iqatul maut wa thumma ilayna turja'un. Ọlọ́run ní gbogbo tó bá ti ń jẹ́ mí, gbogbo tó bá ti ń mí lọ sókè tó ń mí lọ sílẹ̀, ẹ jẹ́ kó yé pé a tọ́ ikú wò, a mọ̀ tán pè ní ikú gangan, yóò tọ̀ wò báyìí tí ó mọ̀ pé àṣé bí kú ṣe rí rèé, bó ṣe tọ́ ìṣẹ̀mí wò pé àṣé báyé ṣe rí rèé, ó jẹ nínú oúnjẹ ayé, ó mu nínú omi ayé, ó gbé nínú ayé. Ọlọ́run ní tá a tún jẹ́ kí ẹ̀yin èèyàn tọ́ wò ní kú. Thumma ilayna turja'un. Ọlọ́run tẹ́ ẹ bá wá kú tán, ẹ tún wá padà sọ́dọ̀ wa. Ọ̀dọ̀ àwọn Ọlọ́run lẹ ti kú ò, ọ̀dọ̀ wa náà lẹ padà sí. Níbi àyà mi Ọlọ́run ní kúlì innal mawta alladhi tafirruna minhu. Ọlọ́run ní ikú tẹ́ ẹ fẹ́ kú yẹn, àfẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kú, kò sẹ́ni tó gbọ́ pé ikú òun wà níbi kan tí ó lọ. Ọlọ́run ní ikú tẹ́ ẹ fẹ́ kú yẹn, fa innahu mulaqikum. Ọlọ́run ní ibi tẹ́ ń gbà lọ yẹn náà lòun náà ń gbà, yóò padà pàdé yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí ń sá fún kó má pàdé yín, ibi tẹ́ ń tọ̀ lọ yẹn gan, ibẹ̀ náà lọ́nà kú. Lórí àgbẹ̀ kò sọ́nà tí ìṣọ̀nà kú láyé, kò síbi tí èèyàn gbà kú láyé. Àwọn èèyàn á máa jẹun, wọ́n á máa kú, wọ́n á máa rìn, wọ́n á máa kú, wọ́n á máa lásídẹ̀ǹtì, wọ́n á máa kú, wọ́n á máa ṣe mímu omi lásán gángba míì náà, wọ́n á sì máa kú. So mulaqikum ni yóò pàdé yín, thumma turadduna ila alimil ghaib. Ọlọ́run tó bá wá pàdé yín tán, tó bá yá, wọn wá dá yín padà sọ́dọ̀ Ọlọ́run ọba tó mọ kọ̀kọ̀ wa ṣahada, òun ló sì ti mọ ntẹ́yìn náà mọ́. Fayunabbi'ukum bima kuntum ta'malun. Àti kọ̀kọ̀ àti ntẹ́yìn náà mọ̀ tó jẹ́ gbangba, Ọlọ́run ó fún yín nírò ntẹ́ ṣe níṣẹ́ nínú ayé. Ló fi já sí wípé ní kò sí àwáyé má kú, kálukú ó kú, àdéhùn Ọlọ́run. Tàbá wá kú, ìnira ó bá fámílì àwọn ẹni tí ikú ṣẹlẹ̀ sí, ìnira ó bá wọn. Islam ti wá wò pé ní nínú ẹ̀tọ́ mùsùlùmí sí mùsùlùmí, òun ni kí mùsùlùmí kó dúró ti ọmọ ìyá rẹ̀ tí ìnira bá. So ló fi já sí pé nínú ẹ̀tọ́ wa tó ń jẹ́ ẹ̀tọ́ Islam, tó ń jẹ́ ẹ̀tọ́ pa fẹ́ràn rẹ̀, tó jẹ́ ẹ̀tọ́ wípé ó jẹ́ èèyàn wa, òun ni kí a dúró tira wa. Torí lára dídúró tara wa, tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, tí èèyàn bá kú, òun ní tí ó ṣe láǹfààní pọ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé ní mùsíbà tó bá yẹn yóò tún jẹ́ kó kéré nínú ẹ̀mí ẹ̀, yóò tóbi o, àmọ́ nígbà tó bá ń ráwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ pé tó lágbájá tiẹ̀ ló lọ, ẹ̀ báwọn èèyàn náà tún ní lẹ́gbẹ̀ẹ́ mi, lóòótọ́ olólùfẹ́ mi ló lọ, ẹni tí mo fẹ́ràn jù ló lọ, ẹni tèmi àti ẹ mọwọ́ rárá wa jù ló lọ, tó àtúndúpẹ́ pé àtúnrà àwọn èèyàn dúró tiwa. Bákan náà, làákàyè ẹ̀ tó ti sọnù, Torí tàdánwò bá ṣẹlẹ̀, làákàyè ọmọ èèyàn á sọnù, ọmọ èèyàn á rorò kúrò. Kódà mí lè rò pé ní ó ti kú, àbí kóun náà lọ́ba. Kò ṣe pé òun náà lè má mọ̀ pé ó kú kẹ̀ lágbájá kú, òun ò lè ráyé gbé mọ́, àbí kóun náà lọ́ba. Ó lè gbé nǹkan jẹ, òun náà lè parẹ́. Làákàyè ẹ̀ sọnù, làákàyè ẹ̀ sọnù ńgbà mi ò lè sọ̀sọ́ kú sọ. Torí ẹ̀ la ṣe nídìí ká kíra wa, ká dúró tira wa. Lára rọ àwọn àǹfààní lára ń ta tó tún jẹ́ anídìí ẹ̀ tó pé àdánwò burú, òun ni pé tá a bá dúró tira wa yẹn, a lè máa sọ fúnra wa pé ẹ jẹ́ a kọ́ sùúrù, ẹ jẹ́ a kọ́ sùúrù, ẹ jẹ́ a kọ́ sùúrù. A lè máa bára wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá ń gbọ́, làákàyè rẹ̀ tó ti sọnù tẹ́lẹ̀, gbogbo ìṣesí rẹ̀ tó ti bàjẹ́ tẹ́lẹ̀, ọ̀rọ̀ yẹn ó máa dá ìfẹ̀míbalẹ̀, ìfarabalẹ̀, ìfọkànbalẹ̀ yóò máa dá padà sí lára. Islam ṣe sọ pé ní béèyàn bá kú, ẹ lọ sọ́dọ̀ ọmọ ìyá yín yẹn, ẹ kíkẹ́ dùn tó ṣẹlẹ̀ sí. Ọ̀rọ̀ ìpa Ànábì sallallahu alaihi wasallam, Ànábì táwọn èèyàn bá kú, Ànábì á lọ kí wọn. Àwọn nígbà tá Ànábì lọ táwọn sàhábà rẹ̀ náà ń ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ la ṣe ń jogún ẹ̀ látìgbà tí Islam ti ń bẹ. Àjogún ká máa kíra wa. Mùsùlùmí á kíra wa kú dùnú. Tí dùnú bá ṣẹlẹ̀, á bẹ Ọlọ́run fún wa, k'Ọlọ́run jẹ́ kí dùnú yẹn pẹ́ lọ́wọ́ wa, k'Ọlọ́run jẹ́ kí dùnú yẹn kalẹ̀. Tí nǹkan kejì náà bá ṣẹlẹ̀, bá tó ṣe pé ilé ayé ní méjèèjì, á tún lọ kíra wa pé ó mọ̀ kó ara fẹ́ra kù, ó mọ̀ kó ọ̀rọ̀ èèyàn, ó mọ̀ kó gbogbo tá a fi kíra wa yẹn, nítorí wípé ní àjogún ẹ̀ ní látọ̀dọ̀ Ànábì wa Muhammad, àjogún ẹ̀ ní látọ̀dọ̀ àwọn sọ̀hábà táwọn náà jogún ẹ̀ lára Ànábì, àwọn àjogún ẹ̀ jogún ẹ̀ tó fi kàn wá. Eléyìí òun ni ó máa wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ pé wa ta'awanu alal birri wattaqwa. Ọlọ́run tó bá ti jẹ́ nǹkan dáadáa ni ẹ súnmọ́ra yín lórí ẹ̀, ẹ súnmọ́ra yín. Èèyàn kú fún yàn lára dáadáa tó wà níbẹ̀ ni pé ní kẹ́ ẹ súnmọ́, ẹ ràn án lọ́wọ́. Àsìkò nira ló wà, àsìkò kẹ́mi rẹ̀ dàrú ló wà, àsìkò kó má mọ tí ó ṣe mọ́, kó má mọ tí ó sọ mọ́ ló wà. Ta'awanu, ẹ ràn án lọ́wọ́, ẹ súnmọ́, ẹ má jẹ́ ojú òun nìkan. Níbi ọ̀rọ̀ Ànábì mi, Ànábì ní Allahu fi auni al-abd ma dama al-abdu fi auni akhi. Ànábì ní ọmọ èèyàn á máa ráàánú Ọlọ́run gbà lópin ìgbà tóun náà bá ń ṣàánú ọmọ ẹlòmíì. Ló fi já sí wípé ní ká lọ kíra wa yẹn nígbà tí nǹkan kan bá ṣẹlẹ̀ sẹ́ni làkejì yẹn, àwọn tó wà ń bẹ̀ tí ó máa mú jáde ni pé ní a máa mú rántí wípé àdánwò ilé ayé làbà. Ìlọ kẹ́ni kejì lára tí ó máa mú rántí pé àdánwò ilé ayé làbà, kò sọ́gbọ́n tá a fẹ́ dá. Òun láyà tá a kà síwájú yẹn. Wala nabluwannakum bishay'in minal khawfi wal ju' wa naqsin minal amwal wal anfusi wath thamarat wa bashiri sabirin. Ọlọ́run ní àá dandan ní a gbọ́dọ̀ dán yín wò, dandan ni. Torí ẹ̀ mọ́ lọ kíra ẹni, a máa túnra létí pé àdánwò yìí ẹ̀ gbogbo kó wá náà ni ó ká àdánwò, ọ̀nà tí ó gbà kàn òun ló yàtọ̀, kó wá náà ni ó lọ, ọ̀nà tí ó títí tó kówó padà yá òun ló yàtọ̀. Kullu bakin fasayubka, kullu madhkurin sayunsa, laysa ghayrullahi yabqa, man ala fallahu a'la. Kullu bakin, gbogbo ẹni tó ń sunkún pé èèyàn kú fún mi, alágbájá kú fún mi, ẹni báyìí kú fún mi, olólùfẹ́ kan kú fún mi, ọkọ kú fún mi, aya kú fún mi, àbọ̀mọ kú fún mi, gbogbo ẹni tó ń sunkún ẹ̀ fasayubka, òun ló padà lọ́njọ́ kan tí wọ́n sunkún òun náà. Kullu madhkurin, gbogbo ẹni tí wọ́n ń rántí lénìí, tí wọ́n ń dárúkọ ẹ̀ lénìí, bóyá síbi iyì, síbi àpọ́nlé, sayunsa, tó bá dọ̀la orúkọ rẹ̀ ò ní sí máa ń ta, ẹlòmíì ni wọ́n tún máa dárúkọ. Laysa ghayrullahi yabqa, kò sí laysa ghayrullahi yabqa, kò sí ní tó fẹ́ ṣẹ́kù láyé tó jọ Ọlọ́run ọba lọ. Man ala fallahu a'la, ẹni tó bá ga títí torí rẹ̀ lẹ́ni tó ga, ó ga nídìí mímọ̀, ó ga nídìí owó, ó ga nídìí ipò, ẹ jẹ́ kó yẹ pé fallahu a'la, Ọlọ́run ọba lọ́ba tó ga jù. Torí ẹ̀ ló fi já sí wípé ní ìmọ̀ ọlọ́kẹ́rẹ́ ẹni yẹn, ó máa ń ṣe ìjẹ́ kí ìmọ̀ aránilétí ìgbé tó ìwọ nìkan kọ́ làdánwò kan o. Torí tàdánwò bá dé báyẹn ń gbà míì, èyí ó máa wò pé òun nìkan ló kàn. Èèmọ̀ wa ń létí pé àdánwò láyé, oríṣiríṣi ọ̀nà ló gbà wá. Èyí tó tún kàn wọlé nìyẹn, èmi náà tún kan ẹlòmíì. Lára tí ìmọ̀ ọlọ́kí ni, lára àwọn tó máa ń wúlò fún ni. Lára àwọn tó tún máa ń wúlò fún ni wípé ní àmọ́ wá jẹ́ kó yé wípé ọba dédé lọ́lọ́run o. Torí tá a bá lọ kí tá a bá fòun nìkan lẹ̀, ó lè máa rò pọ́ bá dẹ́dàá tó ń jẹ́ Allah subhanahu wa ta'ala, ọba olójoro ni. Torí.
Torí ọmọ èèyàn mọ̀ pé kí ló dé tó gba ẹni yìí lọ́wọ́ mi, pàápàá ju ẹni tí èèyàn bá ń jàǹfààní ẹ̀ lọ́wọ́. Yáà, kí ló dé tó gba lọ́wọ́ mi lásìkò yìí? Ó ṣe lè rí bẹ́ẹ̀, ó ṣe lè já sí pé àsìkò yìí ni. Kódà ń gbà míì, èèyàn tún lè máa rò pé àbẹ́yẹ àwọn ẹnìkan ló pa ni. Ọlọ́run fi sọ wípé wa ma kana li nafsin an tamut. Ọlọ́run ní kò ẹ̀mí kan ò lè kú illa bi idhnillah, àyàfi kọ́lọ́run fún níyàn dákẹ́mi jáde lára ẹ̀. Kitaban mu'ajjala, Ọlọ́run ní tíra tá a ti parí tá a ti kọ́ ni. Wa man yuridi thawaba dunya nu'tihi minha wa man yuridi thawaba al-akhirah nu'tihi minha wa sanajzi shakirin. Kódà Ọlọ́run tún sọ níbi àyà mi ìpè ní kul law kuntum fi buyutikum. Ọlọ́run ẹni tó bá jókòó lé tí ó tó rò pé tí ò fẹ́ kú, labaraza alladhina kutiba alayhimul qatla ila madaji'ihim. Ọlọ́run níbi tí wọ́n bá kọ kú rẹ̀ sí yóò lọ bẹ̀. Lásìkò tí wọ́n kọ sí náà ni ó jáde nílé tí ó sì pàdé ẹ̀. Ènìyàn ó jẹ́ ká mú kó máa rán létí pé tó ọba olùṣe déédéé lọ́lọ́run ní ẹni tá a lọ kí òfin ni máa rò pé ha, Ọlọ́run ṣe wá ṣe báyìí fóun, àbọ́lọ́run ò fẹ́ràn òun mọ́ ni, àbọ́lọ́run ò gbà tóun mọ́ ni, àbọ́lọ́run fẹ́ sọ òun dídàkudà ni. Gbogbo nǹkan ló lè máa rò. Ìmọ̀ lọ kí yẹn yóò mọ̀ jẹ́ ká máa rán létí déédéé Ọlọ́run pé Ọlọ́run ọba ọba onídéédéé ni, òun ló máa ń tó fi ṣe. Mélòó la mọ̀ nínú mímọ̀ rẹ̀ tí ó bá lára déédéé rẹ̀ náà, tí ó bá tiẹ̀ pa tó bá sọ di nǹkan míì tó sọdá burú ńkọ́, ó sọ di kèfèrí ńkọ́, tí ó bá pa tó jáde pé kò gbáyé kò gbọ́run ńkọ́. Gbogbo yẹn lára ntí ìmọ̀ lọ kí ni tí ó máa wúlò fún ni. Ló já sí wípé ní lára nǹkan kẹta tí ìmọ̀ lọ kí mùsùlùmí, tí nǹkan tó tí tọ́lọ́run fi kíní, tọ́lọ́run fi nǹkan kan lára tí ó máa jẹ́ kó máa wúlò fún òun ni wípé ní yóò máa mọ̀ pé àdánwò yẹn ẹ̀kọ́ ló jẹ́ fóun náà. Àdánwò yẹn ẹ̀kọ́. Àwọn tó lọ kí náà, àwọn náà gbẹ̀kọ́ tí wọ́n ń bẹ̀, àwọn náà gbẹ̀kọ́ tí wọ́n ń bẹ̀ lọ́nà kan sí kejì. Kálukú rẹ̀ kọ́ ń bẹ̀, kálukú wa mọ̀ pé ilé ayé yìí lè fìtínà ni. Innama amwalukum wa auladukum fitna. Àtowó àti ń tá ní fìtínà ní gbogbo ẹ̀. So wáàsí ni fẹ́ni tó lọ kíyàn, wáàsí ni fẹ́ni tá lọ kí. Kálukú gba tiẹ̀. Ẹni tó lọ kíyàn náà mọ̀ mọ̀ láti bẹ̀ pé ah, jọkànjọkàn ó mà lè ṣẹlẹ̀ sí mi náà, bóyá òun gangan kó kú àbí kẹ́ni tó jẹ́ olólùfẹ́ rẹ̀ kẹ́lólùfẹ́ yẹn náà kú. Ẹ̀kọ́ ló jẹ́ ní kíní ìnú ń jẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin níbẹ̀ òun ni wípé ní yóò máa wá mú wa rántí ijọ́ tá a pàdé Ọlọ́run, tá a sì pàdé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Yóò máa mú wa rántí wípé a máa pàdé Ọlọ́run jọ́ kan, a máa pàdé Ọlọ́run jọ́ kan, a sì pàdé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan. Yóò wá jẹ́ ká mọ̀ pé tó bá lè mú ànábì jáde láyé, gbogbo ohun tó kù nínú tó ń bá wa náà, ohun tó yè kéré ni, ohun tí ò tóbi ni lẹ́gbẹ̀ẹ́ tó ń bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa ala alihi wa sahabihi wa sallam. Ló fi já sí wípé ní àwọn tí ó kíní mú jáde nìyẹn, àwọn tó mú jáde nìyẹn. Bó ṣe wá mú àwọn eléyìí jáde, ó jẹ́ kó yé wa wípé tá a bá wá lọ kírú èèyàn bẹ́ẹ̀, ní tí Islam faramọ́ òun ni wípé ní ká máa sọ gbólóhùn tó tutù, gbólóhùn tó tutù. Bí ká máa sọ fún pé ní Ọlọ́run ọba nìkan ló kú, ló kú láyé, kullu man alayha fani. Àyín tó dé yìí ẹ̀, àwa náà lójú ká ló padà kan kó wá náà jọ kan. Torí irú gbólóhùn tí yẹn máa ń sọ nìyẹn. Ìsìlámù ti fẹ́ pé ní tá a bá lọ kíyàn ká ṣọ́ gbólóhùn tá a máa sọ, torí gbólóhùn tá a bá fẹ́ sọ ó gbọ́dọ̀ jẹ́ gbólóhùn tí yóò máa gbé ìnira kúrò lára ẹ̀, gbólóhùn tí ó máa gbé ìbànújẹ́ kúrò lára ẹ̀, gbólóhùn tí ó máa rí nírí wípé tó ayé ò tán dáadáa yìí kù níwájú Ọlọ́run. Àì lọ kíyàn ká máa sọ pé ah, gbogbo àwọn èèyàn mọ̀ ti kú tán, ah, àwọn èèyàn kan kú sí ni, tẹ́wọ́n náà wàá gbẹ̀mẹ̀gbẹ̀mẹ̀ pé àwọn èèyàn kú sí ibi tí báwo. Ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lára ọ̀rọ̀ tá a tún máa sọ tá a bá lọ kíyàn òun ni pé ní ká máa ṣàdúrà fún, ká máa sọ pé tó n tó ṣẹlẹ̀ yìí àmúwọ́ Ọlọ́run ni, àmẹ́sàn wà ń bẹ, ẹ̀san wà ń bẹ bí yẹn bá ti jọ̀wọ́ lẹ̀ fọlọ́, ẹ̀san wà ń bẹ tí yẹn bá gbà ipa tọ̀dọ̀ ọba adẹ́dà ló ti wà, ẹ̀san wà ń bẹ tí yẹn ò bá máa sọ kótókótó sọ́lọ́run. Torí ẹ̀ a máa sọ fún pé ní isbir wahtasib, kọ́ sùúrù, Ọlọ́run mọ̀nà tí ó gbà dì. Àwọn gbólóhùn tí yẹn máa ń sọ jáde lẹ́nu nìyẹn tí yẹn bá lọ kíyàn. Anabi sallallahu alayhi wa sallam, ìjọ tí ó kọjá níbi ẹ̀gbẹ́ sàárè obìnrin kan Tí ọmọ rẹ̀ kú, obìnrin á wà níbi sàárè, ó wá ń ké. Ànábì nìkan sì ló dání ìjọ náà lọ́wọ́. Ànábì wá rí, ànábì ní yá amatallah, ànábì ní ya arábìnrin yìí, isbiri wahtasibi. Gbólóhùn tá ànábì sọ ni pé isbiri, kó sùúrù fọlọ́run lórí tó ṣe, ó ti ṣe ní tí ó ṣe náà, ó ti ṣe ní tí ó ṣe, wahtasibi, àmọ́ kó sùúrù kó lè lẹ́san, kó sùúrù kó lè gbalada, kó sùúrù kó lè jẹ́ ẹrú gidi níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Àwọn gbogbo gbólóhùn bẹ́ẹ̀ tá a máa sọ nìyẹn. Àbí gbogbo yìí tó bá bá ti lu wa mu, torí ìlú a máa yàtọ̀ sí ìlú, ìlú a máa yàtọ̀ sí ìlú. Làwọn afáàfi sọ wípé ní wa yu'azzihim bima yadhunnu annahu yusallihim, èèyàn ó lọ kí ẹni téèyàn kú fún pẹ̀lú gbogbo gbólóhùn téèyàn bá mọ̀ pé á gbé ìbànújẹ́ kó lẹ́mìí rẹ̀, á fìtùnú sí i. Wa yakufu min huznihim, tó yẹ pé tó bá ti gbọ́ gbogbo yẹn ó jẹ́ kí ìbànújẹ́ rẹ̀ lọlẹ̀. Wa yahmiluhum ala rida was-sabr, tó bá ti gbọ́ yóò jẹ́ kó mọ̀ pé ní àfikún òun kọ́ sùúrù fọlọ́run, kò sí tóun lè ṣe, òun ò lágbára kankan, àfi kóun kọ́ sùúrù fọlọ́run. Was-sabr, kóun dẹ̀ yọnu sí tọ́lọ́run ṣe, torí tóun ò bá yọnu kò sí tóun ò ṣe. Tóun ò bá yọnu, tóun fárígá, tóun ní irọ́ mi nígbà tó ṣẹlẹ̀ yìí, kí ló fẹ́ ṣe fọlọ́run? Ló fi pé àwọn gbólóhùn yẹn yóò máa jẹ́ ìwúlò fún láwọn ọ̀nà. Nínú ọ̀nà alákọ̀ọ́kọ́ ni pé ní yóò jẹ́ ìwúlò fún, kò ní jẹ́ kóun gangan ṣàìsàn. Torí ẹni tí nǹkan bá bá, tó o bá máa ríru gbólóhùn yẹn gbà, òun gangan ó ṣe àìsàn, àìsàn gangan ó ṣe òun náà. Àìsàn ó lè jẹ́ àìsàn, ó lè jẹ́ àìsàn ọpọlọ, àìsàn àbí kó jẹ́ àìsàn ara. Torí ẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ronú jù nísìnyí, ìgbà mélòó la hypertension fi mú yàn, kọ́nà ọmọ jẹ́ òmu wa, gbogbo àwọn tó ti mú kọ́nà bá wa wò wọ́n sàn. Yọ́lọ́ bá sọ pé tẹ́lómi bá kú fẹ́lómi, tó bá máa fi tó bí oṣù mélòó kan, tó bá padà lọ sọ́dọ̀ dókítà, wọ́n ní ó ti develop, ó ti ní àìsàn tí ò ní tẹ́lẹ̀. Àwọn àwò pé kí ló fà á, wọ́n ní àìsàn tó ṣẹlẹ̀ sí ìjọsìn ni, ní tó ṣẹlẹ̀ sí ni. Sọ́dọ̀ fi já sí pé ní tí èèyàn bá lọ ń kíyàn tí torí kó lè gba kádàrá, torí tí ò bá gba kádàrá yóò tún dá nǹkan míì lẹ̀ tí ò dá, tí ò bá gba kádàrá nǹkan míì ó tún ṣẹlẹ̀ sí nínú nǹkan tó lè ba àlàáfíà rẹ̀ jẹ́, àbí tí ó ba làákàyè jẹ́ tó kàn máa wùwà jákujàku. Tó pé gbogbo àwọn tó kù kò ní fẹ́ rí wọn mọ́, gbogbo àwọn tó kù kò ní fẹ́ gbọ́ wọn mọ́, gbogbo àwọn tó kù nígbà tẹ́ni tó kù yẹn ti kú, yóò máa rí wọn lẹ́ni tí ò láǹfààní lára, ẹni tí ò ní ìwúlò lára. So ló fi já sí wípé ní ara tí wọ́n sọ pé ní àá sọ gbogbo gbólóhùn tó já sí wípé ní tó bá ti gbọ́, ẹ̀mí rẹ̀ ó balẹ̀, ara rẹ̀ ó balẹ̀, ìbànújẹ́ rẹ̀ ó dínkù, yóò ní ìgbà fún kádàrá tọ́lọ́run bá bá kọ fún, yóò sì kọ́ sùúrù lórí ẹ̀. Làwọn afáàfin sọ wípé ní èyí tó dájú òun ni èyí tí yẹn gbọ́ látẹ̀dùn ànábì àtàwọn sàhábà, bí ìta sọ pé ànábì sọ fún obìnrin wípé ní ìsìbírì wahtasibi, ìsìbírì, kọ́ sùúrù fọlọ́run tó ṣe léyìí fún ẹ. Lóòótọ́ tó mú wáyé lágbára, àmọ́ kọ́ sùúrù, wahtasibi, máa retí ẹ̀san níwájú Ọlọ́run. Wọn ní àwọn gbólóhùn báyẹn yóò jẹ́ Kẹ́mi rẹ̀ rọ̀. Alilillahil baqa, kí wọ́n jẹ́ kó mọ̀ yí pé ní ẹ̀ kálukú ó tán láyé náà, Ọlọ́run nìkan ní oníkù. So gbogbo gbólóhùn yẹn tá a bá lẹ́nu ànábì kàmùsọ̀, àbí yìí tó bá yàtọ̀ sí yẹn nínú gbólóhùn wo, nínú gbólóhùn tí ó mọ̀ jẹ́ Kẹ́mi rẹ̀ tutù, tí èyí ṣe gbólóhùn tí ó mọ̀ gbẹ́mi rẹ̀ gbóná, tí èyí ṣe gbólóhùn tí ó mọ̀ wá wò pé ní irú eléyìí ṣe wá ṣẹlẹ̀ sóhun, irú eléyìí ṣe wá ṣẹlẹ̀ sóhun, kó má jẹ́rú gbólóhùn bẹ́ẹ̀ la máa sọ nígbà tá a bá lọ kí ẹni tí ó jáde láyé. Àfi tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ síwájú Ọlọ́run kọ́lọ́run kó bá wa kẹ́ wọn. Àwa tí àwọn èèyàn wa jáde fún, kọ́lọ́run kó fún wa ní sùúrù. Àwa tá a kù láyé, kọ́lọ́run ọba jalla wa ala kó fún wa lẹ́mìí gígùn àti gbogbo tó ń jẹ́ àlàáfíà ara. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa sallim.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o.
Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillahi rabbil alamin, wa sallallahu wa baraka ala rasulil karim. N tá n bára wa sọ òun náà ni ntí kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí tí ó ṣẹlẹ̀ nínú ayé. Kò sọ́gbọ́n tá a fẹ́ dá yóò ṣẹlẹ̀ nínú ayé. Òun náà ni kí èèyàn kú, ló fi já sí pé ẹni tí èèyàn kú fún tiẹ̀ náà kú, tiẹ̀ tó kù làwa ń bára wa sọ. Ọlọ́run ọba jalla wa ala ó ní huwa alladhi khalaqal mawta wal haya. Ọlọ́run lòun lòun dá káwọn èèyàn máa kú, wal haya, káwọn èèyàn sì máa wà láyé. Àwọn àfáà wọn ní Ọlọ́run ti ikú síwájú kó tó sọ ipa àwọn èèyàn ó máa bẹ̀, nítorí pé ní ikú ló bẹ̀rẹ̀, ikú ló parí ẹ̀. Àìsí ló bẹ̀rẹ̀ wa, àìsí náà ni ó parí wa. Ọlọ́run ní liyabluwakum. Ọlọ́run ló máa ṣe bẹ́ẹ̀ kó lè jádánwò fún yín. So àdánwò wà fẹ́ni téèyàn kú fún, àdánwò wà fáwa tá a lọ kì. Àwa tá a wá lọ kì là ń sọ fún wa pé báwo là á ti ṣe. Àdánwò tí wà ní pé báwo là á ti ṣe, torí tá a bá mọ bá a ti ṣe, à á sì ṣe. Tá a bá sì ṣe, à á kó bẹ́ẹ̀ téèyàn kú fún. Tá a bá sì kó bóun, à á kó bára wa níwájú Ọlọ́run. Ló fi já sí pé ìyẹn là ń sọ fúnra wa pé liyabluwakum, pé àdánwò tó wà ń bẹ̀ ọ̀nà pé tá a bá lọ kí, àfi ń jẹ́ òye wa pé ní a máa sọ gbólóhùn tó da tí ó mẹ́mí ẹ̀ tutù. Nínú àwọn gbólóhùn tó da láti kà síwájú nínú àyínká ní kí wọ́n ní inna lillahi wa inna ilayhi raji'un. Nínú Kùránì ní ulaika alayhim salawatun min rabbihim wa rahma. Inna lillahi, ká ní inna lillahi, wọ́n téèyàn kú fún yìí, inna lillahi, gbogbo wa àtẹni tó kú àti wọ àtàwọn tá a wá kí n lillah, àtọ̀dọ̀ Ọlọ́run láti wá, àtọ̀dọ̀ ẹ̀ láti wá, òun ló ní wá, òun ló dá wa sáyè, àníkápá nínú gbogbo ń tà níláyè. Wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ rẹ̀ náà sì là á padà sí. Àtẹni tó kú àtiwọ́ tá a wá kí àtàwọ́ tá a wá kí ẹ̀, wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ ẹ̀ là á padà sí. So àwọn gbólóhùn báyẹn a máa jẹ́ kí ẹ̀mí èèyàn tutù, torí tíyàn bá ti rí àdánwò ládánwò tó káàkiri tí ó yẹ ṣe wọ́ nìkan, ẹ̀mí ò fi ẹ pé tó ó kàn ṣe sọ́dọ̀ àwa ni, a máa ṣe sọ́dọ̀ àwọn ẹlòmíì. Ẹ̀mí ò fi ẹ pé tó ó ṣe sọ́dọ̀ àwa lénìí ni, tó bá tún di lọ́la yóò tún ṣẹ̀ sí, yóò ṣẹ̀ sí ibòmíì. Àwọn afáwa jẹun yé wa pé ní kí ni ọ̀nà wo la lè fi kíyàn? Kò sọ́nà tá a lè fi kíyàn. A lè pè lórí fóònù kàkì, ká ṣe gbogbo nǹkan ní a sọ yìí, ní tí ó jẹ́ mẹ́mí rẹ̀ tutù, ká sọ fún lórí fóònù. Tí yóò bá rọrùn bẹ́ẹ̀, a lè mẹ́sẹ̀jì ẹ̀, ká tẹ́kisì ẹ̀ pé báyìí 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 báyìí. A sì lè yọjú síbẹ̀. Ó depend, ó dúró lórí ìgbàláàyè tí a bá ní. Bó tẹ̀ já sí pé ní yíyọjú yẹn, òun ni ó tètè gbé ìbànújẹ́ yẹn kúrò lẹ́mìí rẹ̀ jù, òun yóò sì jẹ́ kó rí ní ìrí pé ní adó ti òun, yóò tètè gbé ìbànújẹ́ kúrò lẹ́mìí, yóò sì ní torí pé ìgbà mẹ́ta bá pè é lórí aago, aago lè má sí lọ́wọ́ ẹ̀, ó lè má láǹfààní àti ka mẹ́sẹ̀jì tá a bá fún. Àmọ́ tá a bá débẹ̀, tá a bá bá sọ̀rọ̀, yóò nítumọ̀ lẹ́mìí ẹ̀. Ló yẹ pé ní ọ̀nà tá a lè fi gbà kí ẹni téèyàn kú fún, ó tún máa ń dúró lórí ibi táwa náà bá tún wà. Ẹni tí ò sí nílùú pẹ̀lú ẹni, àwa náà ò lè rí tí ẹ̀ kó wà. Tó bá ti pè àbí tó bá ti ṣe mẹ́sẹ̀jì, ìyẹn náà ti tó. Àwọn afáwa ń sọ pé tó tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, àyẹ̀wò ẹni tá a fẹ́ lọ kí ti mẹ́sẹ̀jì, àti mọ̀ pé a mẹ́sẹ̀jì ẹ̀ tó ní pípé tọ́nà wa bá jìn, Tá a bá lè ríra àti mọ̀ pé a pè ibo níbo láti lọ kí. Àwọn afa wọn jẹ́ pé yé wa pé kò síbi tá a ti lè kí. A lè kí, a lè lọ kí nínú ilé tó bá yẹ pé lè láti pàdé ẹ̀. A lè kí ní mọ́ṣáláṣí tó bá yẹ pé mọ́ṣáláṣí láti pàdé ẹ̀. A lè kí lọ́nà tó bá já sí pé ọ̀nà láti pàdé ẹ̀. A lè kí níbi iṣẹ́ tó bá já sí pé ibi iṣẹ́ láti pàdé ẹ̀. Ní tó ṣàṣe kókó ni pé ká sọ̀rọ̀ tútù tí ó gbé ìbànújẹ́ yẹn ní fúfú yẹlẹ́mìí ẹ̀. So tó bá wá jẹ́ yẹn ló ṣe kókó, kò síbi tí yóò ti lè sọ̀rọ̀ tútù fún yàn. O lè sọ níbi iṣẹ́, o lè sọ nílé, o lè sọ mọ́ṣáláṣí, o lè sọ lọ́nà tó bá ti pàdé ẹ̀. Torí kíkí yẹn ní táwọn ẹjọ́ kó ṣẹlẹ̀ fún gangan ni ká ṣáà sọ̀rọ̀ tútù tí ó mú kíní ní lọlẹ̀ ní ẹ̀mí ẹ̀. Àwọn afáà tó wá sọ̀rọ̀ lórí pé tó ẹni tí èèyàn kú fún, àwa tá a fẹ́ lọ kí wọn, ìgbà wo ni a lè lọ? Àwọn afáà kan sọ pé ọjọ́ 3, but àwọn afáà ń padà ń jẹ́ ó yé wa wípé ní ẹni tí ọjọ́ òun ni tí obìnrin, tí ètò obìnrin àbí ìgbà tó fẹ́ ṣàlàyé pé obìnrin o yóò dúró iye ìgbà báyìí lẹ́yìn ọkọ rẹ̀. Islam ṣe fi náà sọ pé ní àwọn kan fi jẹ́ kó yé wa wípé ní ọjọ́ 3 ló dájú láàrin ọjọ́ 3, yàtọ̀ sí ẹni tọkọ rẹ̀ kú tó yàtọ̀ pé òun ó lo oṣù tí ó lò nínú ilé, àbí ẹni téèyàn kú fún tó já sí wípé ní kò kí ń ṣe bí ẹni tó fẹ́ ṣe opó. Àwọn afáà jẹ́ kó yé wa pé ọjọ́ 3 ló dájú, àmọ́ ó yìí lè kọjá ọjọ́ 3 tí nǹkan kan bá fà á tí èèyàn ò rí bi débẹ̀. Òun ni Sheikh Islam Ibn Baz wọ́n sọ pé ní walaysa laha waqtun mukhassas wala ayyamun makhsusa bal hiya mashru'a min hina dafn wa ba'dahu wal mubadaratu biha afdalu fi hali shiddatil musiba wa tajuzu ba'da thalathati min mawtil mayyit li'adami dalil ala tahdid. Níbi fatawa wọn, Ibn Baz sọ wípé ní kò sásìkò, ẹ̀sìn ò fàsìkò sí ìpásìkò báyìí ni ó lọ kí wọ́n lọ lásìkò báyìí, a lè lọ láàárọ̀, a lè lọ lọ́sàn-án, a lè lọ lálẹ́, kó sáà má jásìkò tí ó jẹ́ nira fún. Wala ayyam makhsusa, kò sì sí pé ọjọ́ báyìí ni pé mọ́ lọ níjọ́ Sunday, ìjọ Monday ni ó lọ, mọ́ lọ níjọ́ àtàlátà, kò síjọ́ tá a lè lọ kíyàn, àmọ́ kó sáà má jẹ́ ìjọ́ tí ó jẹ́ nira fún. Báyìí àwọn sọ pé ní tó ṣẹlẹ̀ gan gbẹ̀ ni wípé ní aláǹfààní àti lọ kí min hina dafun, láti ìgbà tí wọ́n bá ti ń sin, wa ba'dahu, àti ìgbà tí wọ́n bá sin tán. Wal mubadaratu biha afdal, àmọ́ ká tètè lọ ló dájú fi hali shidda, nítorí pé kíní yẹn ń gbóná lára ẹ̀, kíní yẹn ń banú jẹ́ gan, kó tó di nǹkan míì, kó tó bí nǹkan míì sí lára, ká tètè lọ. Torí ìlọ tá a fẹ́ tán ní alọ́ kíní náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, a fẹ́ gba ìbànújẹ́ lẹ̀ lára ẹ̀, tó bá tún ti wá ń pẹ́ jù, ìbànújẹ́ yẹn ti lè dá nǹkan míì lẹ́sẹ̀ lára. Abẹ́yẹ tí kó bànújẹ́ yẹn kó lẹ́mìí ẹni tó bá ti ń pẹ́ jù, tí ìbànújẹ́ yẹn bá ti rinlẹ̀ jù lẹ́mìí ẹ̀, ó lè nira fún wa láti gbà. Wọ́n sọ wípé ní wal mubadaratu biha afdal, ká tètè lọ, ká lọ kí, òun ni tó dájú, òun ni tó níládájú, òun ni tó lẹ́san jù. Wọ́n ní wa tajuzu ba'da thalathatin min mawtil mayyit, wọ́n ló tọ́ka lọ lẹ́yìn ọjọ́ kẹta tó bá kú tán, nítorí pé ní ààrí ilẹ̀ ádámì dalil ala tahdid, ààrí ẹ̀rí fún ọjọ́. Làwọn afáà fi jẹ́ kó yé wa wípé ní kò sí péjọba ẹ̀, àmọ́ tá bá ti ráyè ká tètè lọ, ká tètè lọ. Ẹni tó ń gbé jìnnà ó dájú pé ó fẹ́ wá kí láti jìnnà tó ń gbé, a lè sọ pé ìjọ mẹ́ta ni. Tí ò bá ráyè dẹ́dọ̀ ẹ̀ lọ́jọ́ ọjọ́ mẹ́ta kan, ṣé kó má kí mọ́ ni? Tàbá ní kó má kí mọ́, ó lè da ìjọmọ̀ yárú láàrin wọn. Àwọn àfáà wa ṣàlàyé gbogbo eléyìí fún wa tán. Àwọn àfáà wa jẹ́ kó yé wa wípé ní kò síbi tá àti lè kíyàn, àti sọ yẹn fún wa, àti sọ yẹn fún wa pé kò síbi tá àti lè kí. Kó ṣàjásí wípé ní kí a lọ kí, ká sì gbé in tó ń jẹ́ ìbànújẹ́ àti in tí ó ń jẹ́ ìnira ká gbé kúrò fún. Ṣé kó wá jókòó lé ni kó máa retí káwọn èèyàn wá kí òun? Àǹfààní kò sí tó burú bẹ́ẹ̀ lópin ìgbà tí ò bá já sí wípé ní ó jókòó láti lè máa ṣe tí Ọlọ́run ò fẹ́. Bin Baz bàbá sọ wípé ní Nígbà tí wọ́n bí á ní jùlùsì lè táàzìyà, kí wọ́n jókòó lé kó mọ retí ẹni tí ó wà kí òun. Wọ́n ní idha jalasu hatta yu'azzihim an-nas fala haraj. Tó yẹ pé kán jókòó sójú kan ni káwọn èèyàn lọ bá wọn bẹ́ẹ̀ láti lọ kí wọn lójú kan tí wọ́n jókòó sí, wọn ní kò sí ní tó burú bẹ́ẹ̀ insha Allah. Hatta la yut'ibu an-nasa, nítorí pé tá a bá ní pé kó mọ́ jókòó sójú kan, àwọn yóò máa wá káàkiri, àwọn yóò máa dààmú, àwọn yóò máa dààmú. Àmọ́ ojú kan tó bá jókòó sí yẹn náà, kí wọ́n ṣe níṣe ẹni tí ó bá ẹ̀sìn mu. Kásì wá sọ wípé ní ìjọ àlàmísì nìkan ni ẹ lọ kí wọn, ìjọ 40 days nìkan ni ẹ lọ kí wọn, ìjọ 8 nìkan ni ẹ lọ kí wọn. Wọ́n sọ pé gbogbo yẹn kò ní ìpìlẹ̀, kò síjọ́ tá a lọ tá a lọ. Ló fi já sí wípé ní àwọn nǹkan kan ń bẹ nínú ara wa, àwọn nǹkan kan ń bẹ níbi ètò wa tó já sí wípé ní àfi ká mọ̀ ló lè jẹ́ ká gbá ayé ìrọ̀rùn. Lára àwọn tó wà nínú àwọn ètò wa tó jẹ́ ká mọ̀ ní wípé ní àwọn tọ́rọ̀ wọn bá ò fẹ́ níbi pé ká lọ kí ẹni tí ó kú. Alákọ̀ọ́kọ́ ń bẹ ní wípé ní ká wá ta tẹ́ǹtì, ní tẹ́ǹtì ìgbádùn, ní tẹ́ǹtì ọlá, ká ta bèbè, ká gbé nǹkan ayẹyẹ lẹ̀. Islam ò fẹ́, torí pé ikú ni. Ọlọ́run dẹ̀ máa fi ikú ṣàdánwò torí ká lè kẹ́kọ̀ọ́ látara ẹni. Ká wá sọ di ntí a máa ta tẹ́ǹtì lé lórí, tá a máa ṣe àtíbàbà lé lórí, tá a sọ di bí ọjọ́ tá a fẹ́ ṣèyàwó. Islam ò fẹ́, torí ọgbẹ́ni tó bá fẹ́ lọ kíyàn kó ṣọ́ra fún yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ntí Islam fẹ́ òun ni ká ṣe oúnjẹ lọ fún wọn, ká ṣe oúnjẹ lọ fún wọn, torí pé ní fìtínà ti bá wọn. Ẹni tí ò rí pé èèyàn kan fẹ́ kú tẹ́lẹ̀, téèyàn wá kú fún un, báwo ni ó ṣe sọ pé òun fẹ́ lọ sọ́jà, báwo ni ó ṣe sọ pé òun fẹ́ ra nǹkan tóun gangan fẹ́ jẹ? Islam fẹ́ yẹ ká ṣe oúnjẹ lọ fún wọn. Kò ní pé ká wá débẹ̀ káwa náà máa retí pé kí ló dé tẹ̀ sí oúnjẹ fún wa. Èyí táwọn afáà kan yọ kó ń bẹ́ẹ̀ níbi ṣíṣe oúnjẹ fún lẹ́ni tó já sí wípé ní bóyá a lọ kí nílùú tí ò kí ń ṣèlú wa, bàtà wa lọ kí ń bẹ́ẹ̀, ó wá fẹ́ ṣe àlejò wa torí pé adé sọ̀dọ̀ ọ̀dọ̀ ẹ̀ ládé sí ibi ọ̀dẹ̀ kí ń ṣèlú wa. Àǹfààní tó kò sí tó burú nínú tóun bá ń ṣe nǹkan fún wa láti jẹ. Àmọ́ ká wá sọ́dá ayẹyẹ lára tí Islam kọ́ nìyẹn, ká wá sọ́dá ayẹyẹ kó wá di wípé ní àwa mọ́ láti gbà tó ti kú. Ìjọ mi tó kú bá kú gbára báyìí, ẹ ti ráwọn ẹlòmíì tí wọ́n ti fa màálù jáde. Ṣé ẹ̀yin tí kò kú tẹ́lẹ̀ ni? Ṣé ẹ̀yin tí kò kú tẹ́lẹ̀ ni? Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti kú yẹn náà, òun náà ni wọ́n ti fa màálù jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí pa màálù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ayẹyẹ. Ṣẹ́yìn ń retí kó kú tẹ́lẹ̀ ní? Ṣé owó tó bá yá sí pé nígbà ṣe ń tọ́jú ẹ̀yìn òkú là ń tọ́jú aláàárẹ̀ ní aláàárẹ̀ ò bá ṣẹ́kù. Tó bá ṣe ń tọ́jú ẹ̀yìn òkú, báwọn yẹn ṣe ń ṣe ayẹyẹ lẹ́yìn òkú, tó ń ṣọdún lẹ́yìn òkú, tẹ́lẹ̀ yóò mọ owó wá pé ìyá ti kú àbí bàbá ti kú àbẹ́ni yẹn ti kú, ó yẹ gbowó yẹ fi ṣe ń jẹ fáwọn èèyàn, ẹ gbowó yẹ fi ra ata, ẹ gbowó yẹ fi ra ẹja, ẹ gbowó yẹ fi ra màálù, ẹ fi ra mẹ́ẹ̀. Tó yẹ pé gbogbo yẹn ni wọ́n dájọ́ ni kó tó kú ni, bóyá kò bá tí ì má kú. Islam ò fara mọ́ kálá ń ṣe oúnjẹ fún àwọn èèyàn tí wọ́n wá kí wa, àwọn ló yẹ kán ṣe nǹkan fún wa. Tó bá wá di wípé ní ọ̀nà tó jìn ni àbá lọ bá wọn lálejò ni, kò sí ní tó burú nínú kán ṣe nǹkan fún wa jẹ. Ìgbà tó já sí wípé ní àwa la lọ bá wọn nílùú tán wà, àwọn sì kì í ṣaráàlú náà. Ẹlẹ́kẹta nínú tí Islam kọ̀ tá a fẹ́ lọ kíra wa, wọ́n ní ká máa wá pariwo, ká máa sunkún, ká máa sọ̀sọ́kúsọ. Kò sí tó burú nínú ẹkún, àmọ́ bí tẹ́kún ti burú ní ìsọkúsọ. Ànábì sallallahu alaihi wasallam tó ọmọ rẹ̀ kú, ànábì ké, àwọn èèyàn bí pé ìwọ ànábì àná àmọ́ kí ànábì ní rahma ní ìkẹ́ni, ìkẹ́ni. Ànábì ní ojú ń sun mi lóòótọ́, ọkàn sì bàjẹ́, àmọ́ àní sọ tí ó burú níwájú Ọlọ́run. Ó fi já sí wípé ní a gbọ́dọ̀ ṣọ́ra fún tá a máa sọ, omi lè máa jábọ́ lẹ́nu wa, kàkà mọ́ bá ẹni tó ata lọ kí ẹ tó kádàrá Ọlọ́run ni, a gbọ́dọ̀ gba kádàrá, inna lillahi wa inna ilayhi raji'un, kó wa wa náà ní ó kú, omi lè jábọ́. Àwọn kan máa sọ pé Ọlọ́run ṣe wá ṣe léyìí, Ọlọ́run ṣe wá ṣe yìí, ah, ìtọ́lọ́run ṣe yóò dáa, kò yẹ kọ́lọ́run ṣe bẹ́ẹ̀, ah, kí ló tọ́lọ́run pa, kí ló ṣe fọ́lọ́run gan, Ọlọ́run ṣe wá ṣe báyìí. Gbogbo àwọn gbólóhùn tí ó máa mú èébú wá bá ọba adẹ́dà lórí iṣẹ́ tó ti ṣe tó ti parí, lórí wípé ní tẹ́ẹ̀lá gba àǹfààní àti gbà pé kó má ṣe, a gbọ́dọ̀ sọ.
Wọ́n fi sọ fún wa pé ní ìmọ̀ sunkún ooo, ẹlòmíì kò ní sunkún láti lé di fún ara rẹ̀ náà ló mọ̀, kódà ó tún lè máa jẹun lọ́nà. Tó bá ti wá fẹ́ débi tí olókùú wà, yóò ṣẹ̀ wá nu ojú ẹ̀, yóò ṣẹ̀ wá nu ẹnu ẹ̀ tó ti jẹun yẹn, yóò fọ ọwọ́ ẹ̀ tó ti jẹun, yóò wá tó bá ti kú bí ìṣẹ́jú díẹ̀ pé yóò máa wá pariwo àbòsí. Ìwọ tó kó ń lé tiẹ̀ pẹ̀lẹ́rìn tó jẹun lọ́nà, tó ṣe gbogbo ẹ̀ lọ́nà, ó wá dọ́dọ̀ ẹni téèyàn kú fún tó ń banú jẹ́, àpàrọ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n tún ṣe díẹ̀, òun náà ló sọ pé yóò tún gbà yànda, yóò tún lọ, yóò kó ń bẹ̀, yóò wá fẹ́ nìyẹn lẹ̀ sí bànújẹ́. Tó yẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa lọ ń sunkún àsundá Ọlọ́run lẹ́bi, ẹkún ariwo lọ́dọ̀ olókùú, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n bá kó ń bẹ̀ tán, wọ́n máa ṣàyè tiwọn. Ẹlòmíì kó ń bẹ̀ gbogbo ṣọ́ọ̀bù lọ, ẹlòmíì àti ṣọ́ọ̀bù ló ti wá, ibi ọjà rẹ̀ ló ti wá, ẹlòmíì gba ibi iṣẹ́ lọ, ó tún ti bó ṣe kó ń bẹ̀ tán bẹ́ẹ̀ náà ló bẹ̀rẹ̀ ni. Ó túmọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ rú bẹ́ẹ̀ a lọ láti lè gbé bànújẹ́ kú òfun, a lọ láti lè fi kún bànújẹ́ ni. Torí gbogbo ìgbà tó bá ti ń wò wá táwa náà ń ké, òun náà tún máa sunkún sí. Pàápàá jù tá à ń ké, tá à ń sọ̀sọ̀kúsọ lẹ́nu, tá à ń ké, tá à ń sọ tí ò dáa, tá à ń sọ tọ́lọ́wọ́n ọba ọba àlekè òfẹ́, ló fi já sí pé ní gbogbo ìṣesí aláìmọ̀kan pátá Islam tako. Ìṣesí tó ti wà síwájú ká nàbì tó dé, bí kẹlòmíì faṣọ mọ́ra ẹ̀ ya lọ́rùn, ẹ alágbájá ọba débẹ̀, alágbájá kú, kó kàn faṣọ mọ́ra ẹ̀ ya, kó jáde sí òwò, ó jáde sí òwò nísìnyí. Kí nìyẹn fẹ́ ṣe? Ṣó fẹ́ jí òkú padà ni? Ó fẹ́ jí òkú padà. Ẹlòmíì wọn máa gbókú lọ, yóò ní ẹ ní gbé lọ, ẹ ní gbé lọ. Tó bá débi tán ti fẹ́ sin, tán bá ní tó já sin ẹ mọ̀, yóò sá padà sẹ́yìn pé ẹ ṣe sin mi mà, èmi wọ̀ ló ní àmọ́ gbé lọ, já sin wọn náà mọ́ lù. Ó sọ wọn pé ẹkún èké ni báwọn aláìmọ̀kan ṣe ń ṣe síwájú kí Islam tó dé, kí wọ́n máa sùn kéèké, kí wọ́n máa gbára wọn yílẹ̀, kán faṣọ mára wọn ya, kán faṣọ ara mára wọn lọ́rùn, kí wọ́n máa sunkún lẹ́lẹ̀, kán máa yí lọ, kán máa yí bọ́ ooo. Islam ò faramọ́. Àbẹ́lómi torí pé èèyàn kan kú, kóun náà kàn bẹ̀rẹ̀ sí yára ẹ̀ ní nǹkan pé lágbájá kú kẹ̀, kí ló ṣẹlẹ̀ báyìí, kó ṣe yẹn léṣe. Nínú irú nǹkan bá nì náà, òun ẹlòmíì téèyàn bá kú fún, yóò fa apá kan orí, yóò fi apá kan lẹ̀ láti lè fi hàn pé inú òun bàjẹ́, yóò fa apá kan orí, yóò fi kan lẹ̀. Àbí ẹni tí ó yẹ kó wọṣọ gidi, yóò wá wọ ẹ̀wù ọ̀tọ̀, yóò wọ ṣòkòtò ọ̀tọ̀, àbí kó wọ bàtà kan, kó fi bàtà kan lẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn ìṣesí aláìmọ̀kan ni. Lára tí Islam ò faramọ́ tó jẹ́ ìṣesí aláìmọ̀kan, òun ni ká dá aṣọ lọ́tọ̀ fún ta lọ fi ń kíyàn. Irú ilé náà ó ti dàṣàkáṣà nísìnyí. Àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ lọ kí ẹni téèyàn bá kú fún nísìnyí, aṣọ dúdú náà máa ń wọ̀. Níbo lẹ ti rí àṣà báyìí? Wọ́n ní aṣọ dúdú la gbọ́dọ̀ wọ̀ lọ́bẹ̀ torí pé lágbájá kú, gbogbo wọn wà wọ aṣọ dúdú. Nínú àwọn àṣàkáṣà tó sí nínú Islam, ọmọ mùsùlùmí kú tó yẹ kẹ́ máa ṣàràfọ̀, wọn wà wọ aṣọ dúdú. Nínú irú ẹ̀ náà làwọn ẹlòmíì tó já sí wípé ní wọ́n ó ya fọ́tò rẹ̀ sínú gbáyà wọn, wọ́n ó daṣọ, wọ́n wá ya lẹ́mọ́ bí gbáyà wọn tẹ́ fi máa mọ̀ pé wọ́n sọ pé rest in peace. Ara rún tí ò dá náà ní gbólóhùn rest in peace tá a máa ń sọ nínú Islam. Radiyallahu anhu, kọ́lọ̀n kó bá wa kẹ́, kọ́lọ̀n kó bá wa ṣàforíjì fún. Tí mùsùlùmí bá kú, a máa ń tọrọ fún ni. Lára aburú tá a rí nísìnyí ni pé ní táwọn ẹlòmíì bá gbé sórí social media, kàkà kí wọ́n tọrọ fún pé Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa ṣàforíjì fún, Ọlọ́run wọn wá kọ RIP, rest in peace. Peace bí ti báwo? Ní tí Islam fi lé wa lẹ́nu òun kọ́ nìyẹn. Torí ẹ̀ ká gbogbo irú àwọn ìṣesí aláìmọ̀kan báyìí. Àbáwọn ẹlòmíì tó já sí pé ní wọ́n lo gíláàsì dúdú, ìgò dúdú ni wọ́n lò sójú láti lè fi hàn pé inú àwọn ń bàjẹ́. Ní tí Islam sọ kọ́ yẹn. Lóòótọ́ Islam ní ẹ wọ aṣọ tí ó jẹ́ aṣọ ẹ̀ṣọ́, kò ní ẹ wọ̀ ọ́ lọ́bẹ̀, kò mọ́ dàbí ìgbà tẹ́yìn ń dunnú tóun sì ń bànújẹ́. Àmọ́ Islam sọ fún pé ẹ wọ aṣọ dúdú, kò ní ẹ lo ìbòjú dúdú, gíláàsì dúdú, kò ní ẹ fi fọ́tò rẹ̀ sáyà. Ẹ wọ aṣọ ìtẹríba, ẹ wọ aṣọ ìtẹríba. Torí aṣọ ìtẹríba yẹn, òun ni ó túmọ̀ wípé ní ẹ̀bùn tó ń ṣẹlẹ̀ sí yìí, ẹ bá kẹ́dùn púpọ̀ lórí ẹ̀. Tẹ́ ẹ bá ti wọ aṣọ ìtẹríba, yóò mọ̀ túmọ̀ wípé ní ẹ bá kẹ́dùn. Bákan náà sì ni ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ bá débẹ̀.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ní máa ṣe gìràgìrà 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 gìràgìrà. Lára rú ẹ̀ náà òun ni wípé ní káwá já sí wípé ní bó ṣe kú tán yẹn nísìnyí, káwá ṣa súrà kan lẹ́ṣà fún nínú Quran, bí súrà báyìí ẹ̀ka síbi sàárẹ̀ ẹ̀, ẹ̀ka súrà báyìí síbi sàárẹ̀ ẹ̀. Àwọn ẹlòmíín bá débi wípé ní wọ́n ó bu yẹ̀pẹ̀, wọ́n ó dá sí igun kan, igun kejì, igun kẹta, igun kẹrin. Gbogbo àwọn nǹkan yẹn kò lákọọ́lẹ̀ nínú Islam, kò lákọọ́lẹ̀ nínú Islam. Sọlọ́ fi já sí wípé ní a gbọ́dọ̀ lọ padà sí ntọ́lọ́wọ́n bàbá faramọ́, torí pé a ti tì síwájú Ọlọ́run. Ló sì fi já sí wípé ní gbogbo ẹnikẹ́ni tóun bá ti mọ̀ pé ọmọ òun náà ó ṣe gbogbo ohun tí ò dá yìí lẹ́yìn òun, àbí ìyàwó òun ó ṣe lẹ́yìn òun, àbí fámílì òun ó ṣe lẹ́yìn òun, Islam fẹ́ kírú onítọ̀hún kó ti máa sọ àsọtẹ́lẹ̀ fún wọn pé ẹ má ṣe báyìí tí bá kú tán o, ẹ má ṣe báyìí tí bá kú tán o. Torí wípé nígbà tóun ti mọ̀ pé ní wọn ò fẹ́ ṣe yẹn tí ò sọ ọ́ lẹ̀ fún wọn, ó lè jẹ́ kí òun náà jẹ nínú ìyà iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe nígbà tó kú tán. Òun ló fa ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ ànábì kan táwọn afáà gbé wọn yẹ̀wò tán sì jẹ́ òye wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé wa an laysa lil insani illa ma sa'a. Ọlọ́run ní ọmọ èèyàn ò ní rí nǹkan kan gbà nígbà tó bá jáde láyé àfiṣẹ́ tó bá ṣe sáyé. Àdìsí kan wá wáyé pé ní wọ́n máa ń jẹ, wọ́n máa jẹ innal mayyita la yu'adhab bi buka'i ahlihi, wọ́n máa jẹ òkú níyà pẹ̀lú ẹkún burúkú àti sọkúsọ táwọn fámìlì rẹ̀ ń sọ nígbà tó kú tán. Àwọn jẹ́ òye wa wípé ní irú òkú wo ni wọ́n máa jẹ níyà yẹn. Òun lòkú tó já sí wípé ní ó ti mọ̀ pé tóun bá kú tán, gbogbo táwọn ọmọ òun máa ṣe láì dáa, àbí tíyàwó òun ó ṣe láì dáa, àbí tọkọ òun ó ṣe láì dáa nípa tòun, àbí táwọn èèyàn òun ó ṣe láì dáa nípa tòun, ó ti mọ̀ pé tí wọ́n ṣe nìyẹn, kò wá kọ̀ fún wọn kó tó kú, kò kọ̀ fún wọn kó tó kú. Sọ àwa kọ̀ fún wọn kó tó kú ni yóò fà tí ó fi lẹ́tọ̀ọ́ sí ìjìyà yẹn. Àmọ́ tó bá yẹ pé ó ti kọ̀ fún wọn kó tó kú pé ẹ má ṣe báyìí, báyìí ni ẹ ṣe, ntọ́lọ́run sọ, ntànàbì sọ, ìgbésẹ̀ tọ́lọ́run faramọ́, ìgbésẹ̀ tí ànábì sallallahu alaihi wasallam faramọ́. So gbogbo àwọn ntí ò da ìpàápàá jù lọ́dọ̀ àwọn obìnrin tí òkú bá kú lẹ̀, èyí tàwọn obìnrin tó máa ń yàtọ̀ níbi ìṣesí, tàwọn obìnrin tó máa ń yàtọ̀ níbi ìṣesí, tàwọn obìnrin á máa yàtọ̀ níbi ìṣesí, níbi ìkónira bá ẹni tí òkú kú fún gan. Obìnrin míì tí wọ́n máa sọ pé ìwọ jókòó sínú ilé tán ní Ìsìlámù ní pé kó lo àsìkò tó yẹ kó lò ní kó fi ṣe ìdá ẹ̀, wọn ní jẹ́ kó jáde, wọn ní jẹ́ kó fojú rí sánmà. Gbogbo àwọn ilé ìṣesí aláìmọ̀kan, wọn ní jẹ́ kó obìnrin míì ṣéǹjì aṣọ torí pọ́kọ ẹ kú, gbogbo àsìkò tí ó fi ṣopó kò ní ṣéǹjì aṣọ. Obìnrin míì wọ́n dá abọ́ àti oúnjẹ rẹ̀ sọ́tọ̀ fún, gbàbọ́ tó mọ̀ fi jẹun rẹ̀ tí tó fi jáde opó, oúnjẹ tó mọ̀ jẹ rẹ̀ tí ó fi jáde opó. Gbogbo ohun tó jọmọ́ bẹ́ẹ̀, káwọn tá a bá lọ kí wọn, ẹ má jẹ́ àlàbọ̀ wọn lọ́rùn. Ọlọ́run ọba jalla wa ala kò fẹ́ wọn fún nira. Ìtàn fi ní kí obìnrin ṣopó òun ni wípé ní kó lè kẹ́dùn ikú tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀, ká sì lè mọ̀ bóyá nǹkan kan kù lára ẹ̀ àbí nǹkan kan ò kù lára ẹ̀. Paríparí ẹ̀ kó lè fi sin lọ́hùn, kó lè fi sin lọ́hùn lára ọkọ, kó lè fi sin lọ́hùn lára ọkọ. Ló fi já sí wípé ní ká gba kádàrá, ká má wàá torí tó ṣẹlẹ̀ sí wa dìdàkudà nínú ẹ̀sìn lára ìtẹ̀sìn fẹ́ jẹ́ àmà ni. Ká gba kádàrá wípé ní gbogbo tó bá ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run ló jẹ́ kó ṣẹlẹ̀. Wa annama asabaka lam yakun liyukhti'ak. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí wa láburú, èèyàn tó bá kú fún wa, ká gbà pé Ọlọ́run ló kọ́. Torí pé Ànábì sọ pé ní tí ó bá bá wa láburú kò sẹ́dá tó lè yẹ, ní tí ó bá sì bá wa ní dáadáa kò sẹ́dá kan tó lè kọ̀dì. Ká sì mọ̀ wípé ní òun ti béèyàn ṣe kú fún wa yìí, Ọlọ́run yìí kò túmọ̀ pé Ọlọ́run bínú sí wa, kò túmọ̀ pé Ọlọ́run ò fẹ́ràn wa, kò túmọ̀ pé Ọlọ́run ò gbàṣẹ́ wa. Nínú àdámọ̀ ayé òun ni káwọn èèyàn kan kú, káwọn èèyàn kan wà. Kò sì túmọ̀ pé káwa náà máa wá àwọn téèyàn kú fún pé Ọlọ́run ò gbà tiwọn, Ọlọ́run ò fẹ́ràn wọn, wọn iṣẹ́ yẹn gidi níwájú Ọlọ́run, kò ń ṣe bẹ́ẹ̀. Ká sì mọ̀ wípé ní èèyàn tó kú fún wa yẹn gẹ́gẹ́ bí mùsùlùmí, àsìkò tó dá lọ́lọ́run pa yẹn, àsìkò tó dá lọ́lọ́run pa, tó Ọlọ́run ló ní pípa ní lọ́dọ̀. Ó wá ti wá yé bí ò bá ṣe yẹn gan pé nǹkan míì lè ṣẹlẹ̀ nínú tí ò dá. Ká sì mọ̀ wípé ní tí àdánwò kan bá bá wa, In tó tóbi jù yẹn lọ wà níwájú Ọlọ́run. Ká gbọ́yé látara àyà tá a sọ síwájú ibi tọ́nà ìkọ́ lanabluwannakum bi shay'in minal khawf. Ọlọ́run náà á fi díẹ̀ díẹ̀ á fi dán yín wò, díẹ̀ minal khawf níbi ìbẹ̀rù, wal ju' díẹ̀ níbi ebi. Tòun ti bí gbogbo aṣẹ́wó pé kíní tóbi, kíní ilé ba nǹkan jẹ́, ẹni tó kú fún wa yìí á ó dá wa lálẹ́ sí wa lọ́rùn pé ó lọ lásìkò tó lọ yìí. Ká mọ̀ pé díẹ̀ nínú àdánwò tó wà níwájú Ọlọ́run ni, èyí tó yí kù lọ́dọ̀ rẹ̀ yìí pọ̀ jù báyìí lọ. Tí wọ́n lanabluwannakum bi shay'in minal khawf wal ju' wa naqsin minal amwali wal anfusi wath thamarat wa bashiri sabirin. Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó bá kọ́ sùúrù, ẹ̀dùn nínú wípé ní Ọlọ́run ó ṣe dáadáa fún un. Alladhina idha asabatuhum musiba, àwọn tó kọ́ sùúrù, àwọn tó jásí pé ńgbà tí nǹkan kàn wọ́n, qalu inna lillahi wa inna ilayhi raji'un, wọ́n gbà pé Ọlọ́run ló mú wá, gbogbo ẹ̀ náà Ọlọ́run ló ṣe ìṣirò rẹ̀. Ulaika alayhim salawatu min rabbihim wa rahma wa ulaika humul muhtadun. Ọlọ́run nírú àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n gbà ládàá, irú àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n tún gbà kẹ́, irú àwọn ẹni bẹ́ẹ̀ náà wà nínú ẹni tó mọ̀nà. Ibi tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ́run dákun kó jọ tó bá fi àdánwò kàn wá, kó kọ́ wa lọ́nà tá a gbà yege níbi àdánwò náà. Kó dákun kó jọ kó má fa àdánwò kàn wá, àdánwò tí ó lè jẹ̀mí wá lọ kó má fi kàn wá, àdánwò tá a yege ń bẹ̀, tá a mórí bọ́ ń bẹ̀, kọ́lọ́run kó fi kàn wá. Tó bá wá fi kàn wá, kó tún tètè jẹ́ àmórí bọ́ ń bẹ̀, kó má tán ìgbàgbọ́ wa. Gbogbo ẹni táwọn gbọ́ àwọn táwọn àdánwò ti kàn, àwọn táwọn èèyàn ti kú fún, àwọn ẹni tí ìbànújẹ́ ti bá lórí pé lágbájá lọ tàmọ̀dó lọ, kọ́lọ́n kó bá wa fún wọn lómi sùúrù, kọ́lọ́n jẹ́ kí wọ́n tàtàrà rẹ̀ tó mọ Ọlọ́run sí ni, kọ́lọ́n jẹ́ kí wọ́n tàtàrà rẹ̀ ṣe Ọlọ́run. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa sahabihi wa sallama taslima.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله